Kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé níbi yòówù tí ẹ bá ti ń gbọ́ mi ní dédé àsìkò yìí, mo kí yín, ẹ kú bí ojú ọjọ́ bó ṣe rí ní ọ̀dọ̀ tiyín. Ààrẹ Wálé Ọlọ́rọ̀ ọmọ Adé Agbo lèmi jẹ́. Èmi lọmọ Mojísọ́lá Àkànjí oníṣòkòtò péńpé tí ṣẹlẹ́wò ẹ̀tù ríẹríẹ lójúde Basọ̀run. Ẹ káàbọ̀ sórí ètò wa tá a pè ní Ọ̀rọ̀ Sùnùkùn. Yorùbá bọ̀, wọ́n ní ọ̀rọ̀ sùnùkùn ńkọ́, ojú sùnùkùn òun ni àfi wò ó. Tó gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní iléeṣẹ́ wa Kílárígbọ́ TV, àwa gangan lálára tágbára lọ́wọ́ ẹnìkankan ká tó dára. Èyí làwa fi ń sọ fún wa pé tó àwọn ohun tó jẹ́ bí ọ̀rọ̀ sùnùkùn tó ń lọ láyìíká wa tàbí nípínlẹ̀ wa, kódà níjọba ìbílẹ̀ wa, títí tó wá fi dé orílẹ̀-èdè wa Nàìjíríà, òun làwa ní pé kí àwa jọ máa wò á báwo ni. Nítorí Yorùbá bọ̀, wọ́n ní ìsìn wò ìwòrò wò, ohun tí a bá jọ wò gúngún ló ń gún. Àwọn ọ̀rọ̀ kan ń jẹyọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí a wá wò pé ah, ó yẹ kí a bun ẹ̀yin èèyàn wa gbọ́, nítorí ẹ̀yin ní tiwa, àwa ní tiyín. Ẹ sì jẹ́ kí a jọ wò ó, báwo ni àwọn ọ̀rọ̀ yìí ṣe jẹ́, báwo ló ṣe yẹ kó jẹ́, ǹjẹ́ ó gún pẹ̀lú gbogbo àwọn nǹkan tí à ń gbọ́ àti ohun tí a ti rí. Ẹ má jẹ́ kí n bá ọ̀rọ̀ yìí lọ wo náà kó tó di pé mo já yín sí ohun tí à ń sọ lórí ọ̀rọ̀ sùnùkùn ti tòní. Kí ni ohun tí a fẹ́ jọ gbé wò? Òun ni nípa ọ̀rọ̀ tó ń já rìnrìn nípa Yorùbá Nation. Ẹ rí i pé mo fi sùúrù pè nítorí mo fẹ́ kí a gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ yìí dáadáa. Ọjọ́ Àbámẹ́ta tí ó kọjá yìí, a ṣàdédé gbọ́ wípé àwọn ẹgbẹ́ kan wọ́n kóra wọn jọ tí wọ́n pera wọn ní Yorùbá Nation Soldier, èyí tí a mọ̀ sí àwọn ọmọ ogun orílẹ̀-èdè Yorùbá. Báwo ni ẹgbẹ́ yìí ṣe jẹ́? Báwo ni ìdásílẹ̀ rẹ̀ ṣe jẹ́? Ta ló lórí wọn gan? Kí ni èrò wọn gangan? Níbo ni àwọn ìṣẹ̀lẹ̀ tí a fẹ́ sọ yìí, níbo ló ti ṣẹlẹ̀? Àwọn nǹkan wọ̀nyí la ní kí a jọ wò, nítorí ní ìhà tiwa ní àyín ó tojú sú wa, kò yé wa. Ṣùgbọ́n bẹ́yìn bá tún lè wá tanná ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí, òun la fi ní tó ọ̀rọ̀ sùnùkùn òun ló jẹ́ fún àwa o, ṣùgbọ́n ó hàn sẹ́yìn dáadáa.
Indigenous people ni wá, sovereign people ni wá, ethnic nationalist ni wá, wípé ká kúrò nílẹ̀ Nàìjíríà. A dẹ̀ ti kúrò ní November 20, 2022. Ní èní tó jẹ́ ọjọ́ 12 oṣù kẹrin 2024, ìyẹn jẹ́ April 12, 2024, ìpè ní èní pé ká kúrò. Pé ayé sọlẹ̀ sórí ìsan omi tí ò rí, pẹ̀lú agbára tọ́lọ́run fi ta sánmọ̀ bí ẹni taṣọ, pẹ̀lú agbára tọ́lọ́run fi dá ọ̀run méje lẹ̀ méje ayé àti ogun tó wà nú ẹ̀ pátápátá, tó ní ohun òṣùpá ìràwọ̀ kó máa ṣe ìmọ́lẹ̀ ayé, òkúta iyebíye kó máa ṣe ìmọ́lẹ̀ ìsàlẹ̀. Èmi Modúpẹ́ Onítìrí Abíọ́lá, mo proclaim sovereignty Democratic Republic of the Yorùbá ní èní ọjọ́ Jímọ̀, ọjọ́ 12 oṣù kẹrin 2024. Láti èní lọ, ilẹ̀ Yorùbá ó bẹ̀rẹ̀ ìjọba tiẹ̀, ó bẹ̀rẹ̀ ìlú tiẹ̀, ó become newest nation in the world. Káàkiri àgbáyé, Yorùbá ó dorílẹ̀-èdè tẹ́nikẹ́ni ò takò, tẹ́nikẹ́ni ò sọ pé kò rí bẹ́ẹ̀. Ó rí bẹ́ẹ̀ ni, ó ṣẹ bẹ́ẹ̀ ni, ó ti wá sí ìmúṣẹ. Àṣẹ tọ́lọ́run fi dá ogun tó dá, tó ní kó máa bẹ, ó sì ń bẹ. Àṣẹ náà, ọmọ Yorùbá ní èní, Democratic Republic of the Yorùbá ó bẹ̀rẹ̀ ìjọba adelé, ó ní sovereignty ẹ̀, ó bẹ̀rẹ̀ agbára ìjọba ẹ̀ láti èní lọ. Èmi Modúpẹ́ Onítìrí Abíọ́lá, mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, ọmọ Yorùbá, indigenous Yorùbá descent ni mí, ọmọ Yorùbá ni mí, opó olóògbé MKO Abíọ́lá ni mí, ọmọ Onítìrí Èkó ni mí. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ èmi ni, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìkú, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìrí, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìní ìpẹ̀kun, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìní òpin, pẹ̀lú agbára ìyìn, ògo, ọlá Ọlọ́run, ní èní yìí mo proclaim ilẹ̀ Yorùbá, mo issue proclamation, notification, publication, annunciation, pronunciation, sovereignty Democratic Republic of the Yorùbá. Láti èní lọ, Democratic Republic of the Yorùbá, láti èní lọ, Democratic Republic of the Yorùbá ó di nation, ó ní sovereignty ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ṣe ìjọba ẹ̀ láti èní lọ. Bẹ́ẹ̀ ló ṣe rí o, kò yí padà. Àwa sọ pé gbogbo orílẹ̀-èdè káàkiri àgbáyé wípé kán mọ̀ wípé Democratic Republic of the Yorùbá is a new nation, newest nation in the world, number 55 in Africa. Our indigenous people, mo kí wa, Pé a kú oríire ọjọ́ òní, nítorí Ọlọ́run ṣàánú fún wa, torí Ọlọ́run àánú ẹ̀ dúró títí nínú ayé wa, àárẹ̀ àánú gbà. A ṣe declaration níjọ́ Sunday, November 20, 2022. A ṣe reclamation níjọ́ Sunday, December 18, 2022. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú ìjẹ́kan Ọlọ́run, a ṣe proclamation ní èní Friday, April 12, 2024. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, ó ti wá sí ìmúṣẹ o. Ìjọba délé ti bẹ̀rẹ̀, kò sí tó yí padà mọ́. Ọmọ Yorùbá ò bójú wẹ̀yìn mọ́, wájú wájú ni, òkè òkè là ń lọ lórí ilẹ̀ alàyè yìí pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Àti ní sovereignty wa, a ti bẹ̀rẹ̀ ìjọba wa. Ọlọ́run ti ṣàánú fún wa, àti rí àánú gbà. Mo congratulate gbogbo ọmọ Yorùbá o, gbogbo indigenous Yorùbá people pátápátá, IYP ti Democratic Republic of the Yorùbá. Mo kí wa, a kú oríire. Ọlọ́run ṣàánú fún wa, a rí àánú gbà. Ká máa ran Ọlọ́run nígbà gbogbo, ká máa fọpẹ́, ká máa fìyìn fọlọ́run. Gbogbo ìgbà tá a bá ti ń rí àwọn nǹkan tó dáa tó dáa tọ́lọ́run ṣe fún wa, ẹ jẹ́ ká máa yin Ọlọ́run, ká máa fọpẹ́ fún Ọlọ́run ní gbogbo ìgbà. Ṣẹlá ọmọ Yorùbá IYP, àǹfààní tó pọ̀ gan-an a máa bẹ̀rẹ̀ sí rí ní kíákíá, oríṣiríṣi oore oore, nǹkan tó dáa. Lákọ̀ọ́kọ́, àwọn nǹkan kan wà tó yẹ pé tí àwọn ọmọ IYP tán bá gbé wọ ilẹ̀ Yorùbá, duty free ní o. Gbogbo ẹ̀ la ṣì máa ṣàlàyé. Gbogbo bá ọmọ Yorùbá ṣe máa rí owó láti fi ṣe business, láti fi ṣoko, gbogbo ẹ̀ la ṣì máa ṣàlàyé. Gbogbo oore tó pọ̀ ó ń bọ̀ fáwọn ọmọ Yorùbá, torí a ti ní control over resources wa, a ti ní control over destiny wa. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, a pé gbogbo ìlú lágbàáyé kí wọ́n mọ̀ wípé Yorùbá ó ti di Democratic Republic of the Yorùbá, the newest nation in the world, àti dorílẹ̀-èdè o. So long live IYP, long live DIY, Democratic Republic of the Yorùbá. Kọ́lọ́run kó bless, kọ́lọ́run kó ṣàánú orílẹ̀-èdè Yorùbá tiwantiwa.
Látìgbà wáṣẹ̀ láti mọ̀ wípé oníkálukú ló ti ń kó ẹgbẹ́ jọ lọ́nà kan tàbí ìkejì. Ẹgbẹ́ oríṣiríṣi ló tiẹ̀ wà pẹ̀lú. Àti ní ẹgbẹ́ ọlọ́mọlé rí, níbi tí àwọn ọmọlé tí wọ́n jọ bí wọn níbì kan náà tí wọ́n ti máa ṣe kíni, tí wọ́n ti kóra wọn jọ, wọ́n sì sọ ní ẹgbẹ́ ọmọlé. Bóyá ẹgbẹ́ ọmọlé Báṣọ̀run ni, ẹgbẹ́ ọmọlé Àgúnkòkò ni, ẹgbẹ́ ọmọlé báyìí báyìí, ibi tí wọ́n bá ti bí wọn, àwọn wọ́n máa ṣe. Kódà àwọn ìyá tó bí wa lọ́mọ, wọ́n máa ń ṣe kíni, ẹgbẹ́, tó fi jẹ́ pé ẹgbẹ́ olóbìnlé òun náà wà. Àwọn ìyàwó tí wọ́n bá jọ fẹ́ra wọn níbì kan náà, wọ́n máa ṣe ẹgbẹ́. Ẹgbẹ́ ìjọ wà, bóyá ìjọ ẹlẹ́sìn Islam ni o tàbí ìjọ ẹlẹ́sìn Christian. Báyìí báyìí ni àwọn ẹgbẹ́ lọ lórí ìrànràn tó fi di orí ẹgbẹ́ alájẹsẹ́kù. Ẹgbẹ́ alájẹsẹ́kù, wọn a máa ṣe bẹ́ẹ̀ náà. Ṣùgbọ́n látìgbà tí àwọn ẹgbẹ́ ti wá ń kóra wọn jọ báyìí, Yorùbá tún pe àwọn nǹkan ní àáró àti ọ̀wẹ̀. Ìyàtọ̀ wà láàrin àáró àti ọ̀wẹ̀. Lóòótọ́, ó fi ara jọra wọn tí a bá ń sọ̀rọ̀ pé ẹgbẹ́. Àáró òun ni wípé ó dáa tó, ẹ jẹ́ kí àwa tí a jọ ń dá oko kí a ṣe kí ni, kí a kóra wa jọ. Ah, bóyá oko ti bàbá Tàfá òun ni a kọ́kọ́ lọ tí a lọ bá ro, bí sáré oko rẹ̀ ṣe lè pọ̀ tó, gbogbo wa ni ó pè pé tó, ó yá, ẹ wá jẹ́ kí a jọ ro oko yìí. Yóò dáná rẹpẹtẹ nítòótọ́, gbogbo wa la jẹ tá a sì mu àti bá a roko ẹ̀ tán nù. Nítorí pé kí ni, bóyá jẹ́ pé ọjọ́ 6 la bá fi roko yìí, àwa 10 tá a roko yìí tá a jẹ́ 6, ẹ rí i pé iṣẹ́ ọjọ́ 10 tàbí jù bẹ́ẹ̀ lọ ni a ti parí ní ọjọ́ kan. Ó dáa, ẹgbẹ́ tá a jọ ń ṣe yìí o, ọ̀wẹ̀ ni a fẹ́ fi gbà. Báwo ni ọ̀wẹ̀ ṣe rí? Gbogbo àwa tí a jọ kóra wa jọ, tí a sọ pé à ń roko, àwa wò pé ó dáa, tí a bá roko ti lágbájá ní ọ̀sẹ̀ yìí, á ro ti tàmọ̀dò ní ọ̀sẹ̀ tó ń bọ̀, á ro ti làkàṣègbè ní ọ̀sẹ̀ tó tẹ̀lé. Báyìí ni gbogbo wa, báyìí ni a sì máa ro oko yìí títí títí tó fi di pé kí ni, yóò di pé ó kárí gbogbo wa. À ń fi ṣe ní kájọ fọwọ́ wọwọ́ tí ọwọ́ fi ń mọ́, òun ni a fi ń roko yìí. Kí n má bá ọ̀rọ̀ mi lọ wọnà, òun ni pé tí ẹ bá gbàgbé ohun tí ó fa ọ̀rọ̀ Lísàbí Agbòǹgbò Àkàlà nínú ìtàn, Lísàbí ni ẹni tí a kọ́kọ́ mọ̀ tó hàn fáráyé rí wípé ó ṣe kíni, ó ja ìjàǹgbara nípa gbígba kíni, ọ̀wẹ̀, tó bẹ ọ̀wẹ̀ pé ah, ọba Aláàfin, bí wọ́n ṣe ń ṣe Ẹ̀gbá lásìkò yìí kò tẹ́ òun lọ́rùn, wá bẹ Ọ̀wẹ̀ pé tó ẹgbẹ́ tí àwọn kó jọ gẹ́gẹ́ bí Ọ̀wẹ̀, àwọn fẹ́ fi kọ àwọn ìwọ̀sí kan. Wọ́n kọ̀ ní tòótọ́. Ẹ̀gbá Mọ̀lísàbí wọ́n sì ṣẹ́gun àwọn ti Aláàfin, àwọn ajẹ́lẹ̀ ti Aláàfin ní tòótọ́. Báyìí báyìí ni ọ̀rọ̀ ẹgbẹ́ ń bọ̀. Àti gbọ́ nípa ọ̀rọ̀ àwọn Àgbẹ̀kọ̀yà rí nílẹ̀ Yorùbá wa yìí kan náà, níbi tí àwọn ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà kan ti ní owó tí ẹ fi kún owó kòkó ó ti ga jù, owó tí ẹ sì ní pé kí a máa san ó ti ga ju ohun tí a fẹ́ lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó fa sábàbí tó fi di pé ìjà Àgbẹ̀kọ̀yà ó ṣẹlẹ̀ ní ọdún lọ́hùn. Àwọn àgbẹ̀ fárígá, ìjọba àgbà náà wọ́n ṣe kí ni, wọ́n fárígá nítòótọ́. Bí kún ló lóko ní bẹ́pà ni gbogbo wọn, wọ́n ṣàjọ fà á. Èyí tó mú ibi tí à ń pè ní Àkùfò àti Àkànrán. Mo mọ̀ pé a ní gbàgbé àwọn ìlú méjì yìí, ìyẹn Àkùfò àti Àkànrán, nígbà tí ọ̀rọ̀ di ọ̀rọ̀ Àgbẹ̀kọ̀yà tí a sọ. Oríṣiríṣi ẹgbẹ́ ni ó wà nítòótọ́. Ẹ sì ní gbàgbé nígbà tí àwọn obìnrin náà kóra wọn jọ, tí wọ́n ní àwọn ò ní sanwó orí mọ́. Mo fẹ́ kí ó yé wa nítorí ibi tí à ń lọ ò jìnnà, ibi tí à ń yà ló pọ̀. Àwọn ẹgbẹ́ míì wà tó jẹ́ ẹgbẹ́ olóṣèlú. Àwọn ẹgbẹ́ kan ni wọ́n kóra wọn jọ tí wọ́n jà fún òmìnira orílẹ̀-èdè Nàìjíríà kó tó di pé orílẹ̀-èdè wa ó di orílẹ̀-èdè olómìnira. Àwọn kan ni wọ́n kóra wọn jọ lẹ́gbẹ́ tí wọ́n jà fún eléyìí náà. Bẹ́ẹ̀ ni àwọn ẹgbẹ́ lọ lóríṣiríṣi tó fi dé orí pé a ní àwọn ẹgbẹ́ ajàjàǹgbara, ẹgbẹ́ ajàjàǹgbara wípé ohun tí ẹ̀ ń ṣe yìí bóyá fún ìran kan tàbí ẹ̀yà kan, àwọn kan wà kóra wọn jọ pé àwọn ò ní gbà nítorí bí ọ̀rọ̀ ṣe rí. Ìyànjẹ òun ló jẹ́, ìwọ̀sí ló jẹ́, ìfojúkéré tàbí ìfojú tẹ́ńbẹ́lú ló jẹ́ fún ìran wa, tàbí ẹ mọ́ tẹ ìran wa mọ́lẹ̀, ẹ sì mọ́ tẹ̀ wá mọ́ ẹrẹ̀, òun ni ìjà tí wọ́n ń jà. Èyí tó wá jẹ́ ohun tó hàn sí gbogbo àwa ọmọ Odùduwà, àwa ọmọ Yorùbá jù, òun ni ẹgbẹ́ kan tí a mọ̀ sí ẹgbẹ́ OPC, Oòduà People's Congress, tó wáyé láti ọwọ́ bàbá wa olóògbé late Dr. Frederick Fasehun lọ́dún díẹ̀ sẹ́yìn, tó fi hàn pé àwọn Fúlàní yìí wọ́n ń jayé alákátá, ayé ta ni ó mú mi òun ni wọ́n ń jẹ, tí ó sì bá àwọn Yorùbá ní ara mu, nítorí pé kí ni àjòjì wo ló wá fẹ́ máa bá onílẹ̀ dulẹ̀ nílẹ̀ bàbá rẹ̀? Irú eléyìí kò yẹ kó wáyé. Wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń ṣe àwọn èèyàn lọ́ṣẹ́. Bákan náà ni wọ́n ń ba àwọn ohun ọ̀gbìn àti èrè oko jẹ́. Èmi gangan mo délẹ̀ Tápà ní ọ̀kan lára àwọn ìlú Ìbàràpá méjèèje, ní èyí tí Ìgàngàn tó jẹ́ ọ̀kan lára wọn, léyìí tí ọ̀kan níbi tí olóyè Sunday Mọ́jàsọ́lá Ìgbòho ti wá tó jẹ́ ìkan lára wọn. Kò sẹ́ni tí ara ò lè ta ni olóyè Sunday Ìgbòho náà fi jáde wípé Sálísù tó jẹ́ ọ̀kan lára àwọn Fúlàní yìí tí wọ́n sọ pé ó jẹ́ bíi agbódegbà àti ọ̀kan lára àwọn tí ó ń ṣe kíni tó ń gba àbọ̀dè tó sì ń fìyà jẹ ìran Yorùbá ní agbègbè yìí, wípé kíni kí àwọn dá a lẹ́kun. Wọ́n fún un lọ́jọ́ díẹ̀ wípé kí wọ́n fi káàsà wọn kúrò ní àyíká yìí. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló tẹ̀síwájú. Àwọn èèyàn sì rí i pé ẹ̀tọ́ olóyè Sunday Ìgbòho ni wọ́n ń jà fún, ẹ̀tọ́ Ìbàràpá méjèèje òun ni wọ́n ń jà fún, ẹ̀tọ́ ọmọ Yorùbá òun ni wọ́n ń jà fún. Wọ́n gbìyànjú agbára wọn kó tó di pé ọ̀rọ̀ tún bẹ́yìn yọ. Ṣùgbọ́n Orí kó wọn yọ ní àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀. Àwọn oríṣiríṣi ẹgbẹ́ ló wá ń dìde, táwọn náà wá wò pé àwọn ò mọ̀ ṣe kíni, àwọn ò kín ìjàgbara Yorùbá lẹ́yìn, nítorí pé kíni, ẹni tí ó jẹ́ ààrẹ tó wà ní orílẹ̀-èdè yìí ní àsìkò yìí kì í ṣe ìran Yorùbá, tó túmọ̀ sí wípé bóyá òun gangan ni àwọn ìran yìí ni wọ́n rí, ni wọ́n fi ń gapá, ni wọ́n fi ń ṣe ohun tó wù wọ́n, ni wọ́n fi ń jayé ta ni ó mú mi tàbí ayé mo ní baba nígbẹ́jọ́. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní ìṣẹ́ kò ní déédéé ṣẹ́ o. Ìròyìn tẹ́ ẹ bá sì rí tí ó ń jó, onílù ẹ̀ ńkọ́, ó wà lábẹ́ omi ni, tó túmọ̀ sí pé wọ́n ní baba nígbẹ́jọ́ tó lè jà fún wọn. Ọ̀rọ̀ yìí ń bọ̀ títí títí débi pé oníkálukú ń wò pé àà, ṣé báyìí lẹ ṣe fẹ́ pa ìran Yorùbá run ni? Oníkálukú ó sá sọ pé lá, ẹ jẹ́ ká gbìyànjú tiwa. Àwọn lọ́balọ́ba dìde sọ́rọ̀ yìí, àwọn eléyàn jàǹkànjàǹkàn wọ́n dìde sí i. Lára àwọn ọ̀mọ̀wé àti èèyàn jàǹkànjàǹkàn tó dìde sí ọ̀rọ̀ Yorùbá òun ni bàbá wa ọ̀jọ̀gbọ́n Olóyè Akíntóyè, tí wọ́n sì tún mọ̀ nípa ìtàn àti ìṣẹ̀ṣe dáadáa, wípé a irọ́ kò gbọ́dọ̀ mọ rí bẹ́ẹ̀. Àwọn èèyàn kàǹkàkàǹkà náà dìde wípé rárá, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, ìyà òyì kò gbọ́dọ̀ jẹ ọmọ Yorùbá gbé. Oníkálukú, pàápàá jùlọ Olóyè Sunday Ìgbòho Mọ́jàsọ́lá, gbogbo wa la mọ àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ sí wọn. Nígbà tí àwọn ìgbìyànjú yìí ń lọ lọ́wọ́, bí Yorùbá ó ṣe gbára ẹ̀ sílẹ̀ àti àwọn agbègbè wa ní ọ̀rọ̀ míì ló jáde, ló di pé Yorùbá gan-an wọ́n ṣe kí ni, wọ́n láwọn fẹ́ gba orílẹ̀-èdè táwọn kúkú dá dúró, pé àwọn fẹ́ dá dúró. Ibi tí mo wá ń lọ gangan lélẹ̀, ibẹ̀ ni ọ̀rọ̀ Yorùbá Nation ni ó ti wá jáde wípé orílẹ̀-èdè Yorùbá, pé káwọn kúkú dá dúró, ẹ mọ́ ṣe kí ni, ẹ mọ́ tẹ àwọn mẹ́rẹ̀, ẹ fáwọn lẹ́tọ̀ọ́ àwọn. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun àmúsọ̀rọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, ìhà Yorùbá ni ó ti ń wá. Báyìí ni àwọn ọmọ Yorùbá yìí ni wọ́n ṣe kóra wọn jọ wípé a ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká dá orílẹ̀-èdè Yorùbá sílẹ̀. Ibí ìwá ni oníkálukú tí wá ń kó ẹgbẹ́ jọ lóríṣiríṣi wípé a báwo la ṣe fẹ́ ṣe, ni wọ́n ṣe wá bẹ̀rẹ̀ sí sọ wípé kí ni, orílẹ̀-èdè Yorùbá. Wọ́n ní nítorí ọ̀rọ̀ tí ò bá sojú ẹni, ṣùgbọ́n tí mo lè sọ pé a tàn mọ́lẹ̀ sí dáadáa, nítorí àwa a kì í ṣe gbọ́ yìí sọ yìí, ohun tó bá dá wa lójú ni à á sọ, pé àwọn ti kọ̀wé sí àwọn àjọ United Nations, wọ́n kọ̀wé sí àjọ ECOWAS, wọ́n ní àwọn kọ̀wé sí àwọn àjọ lóríṣiríṣi wípé kí ìran Yorùbá dá dúró. Orúkọ wo ni wọ́n á fúnra wọn? Wọ́n pè ní Democratic Yorùbá Republic, òní wọ́n pè. Lára àwọn tí orúkọ wọn jẹyọ nínú àwọn tí ó ń ṣe alátìlẹyìn fún wọn, ibẹ̀ ni ìyá Abíọ́lá Onítìrí wà, pé àwọn wọ́n ṣe alátìlẹyìn. Nínú àwọn fọ́nrán tí ó sì jáde pẹ̀lú tí a fi ṣe àfihàn ẹ̀rí ibi tí ìyá Abíọ́lá Onítìrí gan tó ti ń sọ wípé wọ́n ti fún àwọn ní àṣẹ àti ẹ̀tọ́ láti dá ilẹ̀ Yorùbá sílẹ̀. Kódà wọ́n ní àwọn aṣojú lóríṣiríṣi pé Yorùbá ti gbọ́dọ̀ di ilẹ̀ olómìnira. Ibi tó ti rújú lélẹ̀ tó sì ti jẹ́ ọ̀rọ̀ sùnùkùn fún èmi àti ẹ. Ìjọba tá à kúkú ń sọ yìí, tẹ́ sọ pé bóyá àwọn ni wọ́n ń ṣe alátìlẹyìn fún àwọn èèyàn wọn, pé wọ́n ń gbè sẹ́yìn àwọn ìjọ Fúlàní, tí àwọn sì ń sọ pé tẹ́ bá sọ pé Fúlàní ni, pé kì í ṣe Fúlàní ti orílẹ̀-èdè Nàìjíríà, pé àwọn ti òkè lọ́hùn ni wọ́n ń wọlé.
Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ni a rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ sùnùkùn tí a fẹ́ kí a jọ fi ojú sùnùkùn wò. Ṣùgbọ́n ìjọba yìí ó ti wá kúrò lórí àlééfà o. Ìjọba tí ó wá wà lórí àlééfà yìí gangan, ìjọba tiwantiwa ni, ìjọba Yorùbá ni, òun ni ó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́. Ṣàdédé la gbọ́ ní bíi ọjọ́ Àbámẹ́ta, ìyẹn bíi ọjọ́ 14 nínú oṣù kẹrin, tí àwọn kan dìde tí wọ́n lọ sí iléeṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Ìbàdàn, tí wọ́n sì lọ rí àsíá mọ́ ibẹ̀ yìí pé tó láti òní lọ, àwọn ti gba ìjọba gẹ́gẹ́ bí Democratic Yorùbá Republic. Èyí ló kọ àwọn èèyàn lóminú tó sì ń ṣe wọ́n ní ààhín pé áá, nílùú tó lọ́ba tó níjòyè, eléyìí kì í ṣe àkọ́kọ́ yín. Bẹ́ẹ̀ ni ẹ lọ sí iléeṣẹ́ rédíò kan tí a mọ̀ sí Amúlùúdùn, ìyẹn ní Mọ́níyà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí àwọn kan ní àwọn tiẹ̀ fẹ́ kéde wípé Yorùbá ó ti di ilẹ̀ olómìnira. Èyí ló bí ọ̀pọ̀lọpọ̀ nínú wípé ní orílẹ̀-èdè tó ní òfin tó létò, báwo ni àwọn kan ṣe lè kóra wọn jọ tó wá sọ wípé àà, àwọn fẹ́ gba orílẹ̀-èdè lábẹ́ òfin ìdìtẹ̀gbà ìjọba tó sì ní ìyà nínú gidigidi? Òun ni eléyìí ní àbí òfin ilẹ̀ Nàìjíríà. Àwọn wo wá ló jẹ́ alátìlẹ́yìn fún wọn? Kí lèròǹgbà àwọn tí wọ́n lọ yìí? Ṣé Yorùbá ni wọ́n ń jà fún nítòótọ́? Àwọn nǹkan tí a fẹ́ kí a jọ làyẹ́ra wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ sùnùkùn tí a fẹ́ kí a jọ fi ojú sùnùkùn wò leléyìí. Ní àkọ́kọ́, àwọn wo ni wọ́n bá ṣèpàdé? Ǹjẹ́ lóòótọ́ ni àjọ United Nations, àjọ UNESCO àti gbogbo àwọn àjọ tí wọ́n ń dárúkọ yìí, ǹjẹ́ lóòótọ́ ni wọ́n fún wọn ní ìwé? Tí orílẹ̀-èdè sí orílẹ̀-èdè ó bá pín, ó ní àwọn ìgbésẹ̀ tí wọ́n máa ń gbé. Àwọn wo ni wọ́n jọ kóra wọn jọ tí wọ́n sì sọ wípé ó dáa, àti fi ọwọ́ sí i? Pẹ̀lú àwọn ìlànà wo? Ẹ má jẹ́ kí a fi ẹ̀kọ́ tanná fúnra wa. Gbogbo wa la ti gbọ́ nípa àwọn orílẹ̀-èdè kan tí wọ́n ti ń sọ pé àwọn á pín Brexit. Tẹ́ ẹ̀ bá gbàgbé, títí di òní kò rọrùn láti pín nítorí àwọn iṣẹ́ kan wà tí ó ti jọ dà yín pọ̀. Bí wọ́n ṣe ń pariwo pé à wọ́n dà wá pọ̀ lóòótọ́ ni, èdè wa kò papọ̀, àṣà wa ò papọ̀, èyí tí ó ti wáyé láti ọdún 1914 tí ó ti wáyé, tí wọ́n ti ṣe amalgamation bí olóyìnbó ṣe máa ń pè pé à ìṣe wa, ìwà wa kò papọ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí, tó tún jẹ́ pé ìjọba tiwa ló wà lórí àlééfà, ǹjọ́ yẹ kó rí bẹ́ẹ̀? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá tí wọ́n máa ń sọ wípé àtùpà làátàn tòlú, àtùpà làátàn tòlú, báwo ló ṣe jẹ́? Ó ní pé tí a bá ṣàkíyèsí wípé à ìlú ò rọgbọ, àwọn àgbààgbà ní inú ìlú tí wọ́n fẹ́ tò ìlú, wọ́n wàá ṣe kí ni? Wọ́n wàá lọ máa pe ara wọn nígbà tí ọwọ́ bá ti pa, tí ẹsẹ̀ ti pa, tí àwọn èèyàn ti sùn, wọ́n á máa lọ kan ilẹ̀kùn wípé ah, Fàsásí ó yá dìde, Akínadé ó yá dìde. Wọ́n máa kànlẹ̀kùn débi pé àwọn ìyàwó gan wọn ò ní gbọ́ tàbí kí wọ́n mọ bí wọ́n ṣe pera wọn. Wọ́n wàá jọ jókòó, wọ́n ó jíròrò pé ah, kí la fẹ́ ṣe sọ́rọ̀ ìlú wa yìí? Bí wọ́n ṣe ṣe tí ìlú ó fi gúnrégé kò ní hàn sí tèwe àti àwọn mọ̀jẹ̀sín. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ sùnùkùn tí à ń tẹnu mọ́, òun ni pé àwọn wo ló wá jẹ́ alátìlẹyìn fún àwọn tí wọ́n pera wọn ní Yorùbá Nation Soldier yìí?
Tó sì jẹ́ pé òfin wà. Ǹjẹ́ àkóbá ńláǹlà kọ́ ni wọ́n ṣe fún àwọn yìí? Ọ̀pọ̀ àwọn tí wọ́n sọ pé máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ, pé àwọn wà àwọn dà, nítorí lábẹ́ òfin ìjìyà ńlá gbáà òun ni eléyìí jẹ́, tí wọ́n mọ̀ sí treason and felony, tí gbogbo wa tí a sì lọ sọ pé ah, ó sì sì yìí, nítorí gẹ́gẹ́ bí ìdìtẹ̀gbà ìjọba ni. Lọ́gán tí àwọn ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ni àwọn alẹ́nulọ́rọ̀ tí wọ́n ń sọ nípa ìjàngbara ọmọ ìran Yorùbá bí olóyè Mọ́jàsọ́lá Sunday Ìgbòho ni wọ́n ti ń sọ pé rárá, àwọn ò rán wọn níṣẹ́, àwọn ò tán mọ́ ọ̀rọ̀ yìí rárá. Bẹ́ẹ̀ làwọn kan náà sì ń sọ, ṣùgbọ́n àwọn kan ní ìyá Onítìrí, Abíọ́lá Onítìrí, ó wà lára àwọn tí ó rán àwọn yìí níṣẹ́. Ẹ jẹ́ ká jọ wò ó. Ǹjẹ́ tí àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá tí wọ́n wò pé ọmọ wa ló wà ńbẹ̀, nítorí a rí bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí wọ́n ṣe ń ṣe sí gbogbo àwọn lọ́balọ́ba, wọn ò kọyán àwọn ọba kéré. Bí wọ́n ṣe di ààrẹ, wọ́n sì tún ṣe kíni, wọ́n tún ń tẹ̀ fún àwọn àgbàlagbà Yorùbá. Àrígbà tí wọ́n lọ kí bàbá Fásórántì ní Oǹdó, a rí bí wọ́n ṣe kí wọn, a rí bí wọ́n ṣe kí àwọn ọba, a rí bí wọ́n ṣe ń gba àwọn ọba lálejò. Ǹjẹ́ tí àwọn tí wọ́n sọ pé àwọn ń jàjàgbara yìí, tí wọ́n bá lọ rí bàbá pé ah, nǹkan báyìí la fẹ́, tí ó hàn, tí wọn ò pe àwọn oníròyìn, tí wọn ò pe àwọn ẹgbẹ́ kankan, tí wọ́n sì ṣe ní tùbíǹtùbí, ǹjẹ́ kò wá dáa ju ọ̀ràn tí wọ́n lọ dá yìí lọ? Tẹ́yìn ò bá mọ̀, ọ̀ràn ńlá ni eléyìí o, tó sì ń kọni lóminú pé ibo leléyìí ó já sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ogun ni wọ́n ti múra sílẹ̀ lóòótọ́. A ti rí aṣọ tí wọ́n lọ dá wípé aṣọ ogun àwọn gẹ́gẹ́ bí ọmọ ológun ilẹ̀ Yorùbá. A ti rí ìbọn, bẹ́ẹ̀ la rí ọ̀pọ̀lọpọ̀ àdá tí wọ́n fi sọ pé àwọn ó ja ìjà ìgbára. Ọ̀rọ̀ ńlá ni eléyìí, ọ̀rọ̀ sùnùkùn sí ni tí mo fẹ́ kí ẹ fi ojú sùnùkùn wò. Ẹ mọ́ wò ó lérèfé, nítorí ó ti wọ́pọ̀ nípa kí wọ́n máa tan àwọn èèyàn, kí wọ́n máa tan àwọn èèyàn, kí wọ́n tàn wọ́n sínú làásìgbò tí àwọn ó sì lọ fara ṣoko, tí wọ́n ó lọ fara pamọ́. Àwọn tó ní pé kí wọ́n lọ dá ìjà yìí sílẹ̀, ọmọ wọn mélòó ló wà ńbẹ̀? Aya wọn mélòó ló wà ńbẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní tó ẹrú tí ó yọjú mọ́ tí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ ẹjọ́ tó sì di ọ̀rọ̀ ìjọba. Èèyàn mélòó ni ó rántí àwọn mọ̀lẹ́bí wọn? Nítorí wọ́n ti di ọ̀dàlẹ̀ kólé bí Yorùbá ṣe máa ń sọ báyìí. Gbogbo àwọn ìgbésẹ̀ kan wà tí wọ́n máa ń gbé. Lóòótọ́ a ti gbọ́ nípa àwọn oríṣiríṣi orílẹ̀-èdè tí wọ́n ti pín, ṣùgbọ́n kì í ṣe ìlànà yẹn ni wọ́n fi pín, àti pé kì í ṣe àsìkò tí ojú ti là báyìí òun ni gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Ọ̀rọ̀ sùnùkùn leléyìí tí a fẹ́ kí oníkálukú wa kí á dá sí. Ó kàn mí, ó kàn ọ́, bọ́rọ̀ yìí ṣe kan ọmọdé ló kan àgbà. Ẹ mọ̀ gẹ́gẹ́ bí iléeṣẹ́ wa Kí la rí gbọ́, ohun tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ òun ni a ní kí ẹ gbọ́. Ṣé orúkọ ẹ mọ ìjánu ọmọ, a sì jẹ́ kí etí yín ó di sí i. Ẹ jẹ́ kí a mọ èrò tiyín nípa ọ̀rọ̀ yìí, nítorí èmi gangan mo sọ wípé ọ̀dàlẹ̀ kólé tí tini fúnyà jẹ ni àwọn tó rán àwọn ẹni yìí níṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n rán níṣẹ́ yìí, ẹ̀tàn ni wọ́n fi tàn wọ́n. Ẹ jẹ́ kí a gbọ́ ọ̀rọ̀ tí olùgbaninímọ̀ràn nípa ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n sọ wípé ó dàbí ẹni pé àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ yìí, wọ́n ní Ó yẹ kí wọ́n ṣe àyẹ̀wò ọpọlọ wọn, nítorí ẹni tí ọpọlọ ẹ̀ bá pé dáadáa kò ní jáde kó wá ṣe irú iṣẹ́ tí wọ́n ṣe. Èyí ni ọ̀rọ̀ tí olùgbaninímọ̀ràn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí a mọ̀ sí Fatai Owóṣẹ́ni, tí wọ́n ti jẹ́ kọmíṣánná ní ìpínlẹ̀ Èkó rí, tí wọ́n sọ wípé ẹni tí orí ẹ̀ bá pé dáadáa kò ní dán irú ẹ̀ wò. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ yìí bọ̀, tí mo sì fẹ́ kí ẹ fi ojú inú wò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ sùnùkùn tí à ń sọ, kò sí àwọn kankan tí wọ́n jọ sọ wípé, "Ah, ó yá, ẹ̀yin yìí, ẹ̀yin yìí, ibi báyìí ni a ti jọ."